A kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú ilédè ẹrú Ọlọ́run tó lọlé, òṣèré gbajúgbajà tí gbogbo ayé mọ̀ sí Murphy Àfọlábí
Inshallah.
tó wáyé. Ó ṣiṣẹ́ takuntakun bí ẹ ṣe mọ́ ń ṣiṣẹ́, ó gbìyànjú nínú ìjéèyàn, àmọ́ Ọlọ́run bá mi pè sí ọ̀dọ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ó ṣe pè èmi, tí ó pè ìwọ, tí ó pè ẹnìkọ̀ọ̀kan wa lè sọ́dọ̀.
Inshallah.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ oníṣíátà látòkèdélẹ̀, akínyìn, akú rọ́jú. Gbogbo àwa àwùjọ mùsùlùmí látòkèdélẹ̀, akú rọ́jú.
Yorùbá.
Àwa kí gbogbo ìran Yorùbá látòkèdélẹ̀, àmàtúkù rọ́jú. Ọlọ́wọ́ jí kí àtúbọ̀tán ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun jí kó dáa.
Àmín.
Ẹ̀kọ́ kékeré kan bẹ níbi ikú arákùnrin yìí tí a fẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa náà tá à ń bẹ nínú ayé, tọ́lá ọba mi sọ fún wa ní Al-Qur'ani Karim. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Masha Allah.
بسم الله الرحمن الرحيم.
Innal mawta allazina.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Masha Allah.
ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Masha Allah. Àgbákò ńlá kan táwọn ọmọ èèyàn ṣe nínú ayé òun ni pé àsìkò tẹ́dọ̀ ọba fayé lẹ̀, ẹ̀dẹ́ ìfura.
Allah.
Kẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbà tẹ́lómi bá sá aṣọ tó gbẹ tó ṣe tẹ́ pé aṣọ yìí ti tó wọ̀ báyìí, iná ẹni kó pa ẹlòmíì lójijì.
قل إن الموت الذي تفرون منه.
Bí ẹ bá gbọ́n títí títí tí tó fi ọgbọ́n sọgbọ́n, kò gbé kíkú ọmọ pa á.
إن الموت الذي تفرون منه.
Bí ẹ bá gbọ́ gbọ̀ngàn tó fi ọgọ̀ ságọ̀, kò pé kíkú ọmọ pa á.
إن الموت الذي تفرون منه.
Ikú pa àfáà, ó polúwo, ó pa pásítọ̀, ó pa lágbára.
إن الموت الذي تفرون منه.
Ikú tí ń pa pẹ́sidẹ̀ntì, tí ń pa ọdẹ, tí ń sọ ni.
قل إن الموت الذي تفرون منه.
Gbogbo ìrìn àjò tí ẹ mọ́ ń rìn tí yẹn fi kún kékeré iná lọmọkùnrin yìí rìn, àmọ́ kádàrá Ọlọ́run ti parí.
قل إن الموت الذي تفرون منه.
Bí èèyàn bá kúrò láyé, oríṣiríṣi ọ̀rọ̀ ní ọmọ jáde. Ẹlòmí lè pé eré tọ́sá lọ́pọ̀, ẹlòmí lè pọ́ wọnú ẹgbẹ́ ayé ni, ẹlòmí lè pé nígbà tí ẹ ṣàdúrà àfa ọ̀rọ̀ kú kọjá bẹ́ẹ̀.
إن الموت الذي تفرون منه.
Mélòó mélòó ẹni tí ọ̀sáré ayé tó fayé lẹ̀.
إن الموت الذي تفرون منه.
Mélòó mélòó ẹni tó ẹgbẹ́ láìjọ tó ti wà nínú ayé, kódà aṣọ ràrí kọ̀wọ́ tó tiẹ̀ tí kú nínú ayé.
قل إن الموت الذي تفرون منه.
Gbogbo orú eré tẹ̀dá lè sáláyé, ẹlòmí lè pé à nítorí pé kó ọmọkùn kéke òun ò ní ṣiṣẹ́ ìrìn àjò nípa ọ̀rọ̀ ayé o, kò pé kó ọmọ pa ọ́.
فإنه ملاقيكم.
Bí ẹ sì sáré ayé náà títí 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 tó ní gbogbo nǹkan tó ní, mẹ́ta làwọn èèyàn pín sí o. Kìí ṣe gbogbo ẹni tí ń sáré owó náà ló fi nídìí owó o. Ẹlòmíì ti ní gbogbo nǹkan tó fẹ́ ní láyé, àfà kódà wọ́n bá tún rówó lónìí, kò sí wọn fẹ́ fowó rà mọ́.
الله.
Mẹ́ta làwọn èèyàn pín sí, àfà. Ìpele àkọ́kọ́ òun lẹni tó ti ní gbogbo nǹkan ló ní láyé, kódà ẹlòmíì jẹ́yàn débi tó pé àwọn ọmọ ẹ̀ náà ti jẹ́yàn, á sì kí bẹ́ẹ̀ ọ̀kẹ́ ni. Ìpele ẹlẹ́ẹ̀kejì òun lẹni tó fẹ́ fowó ṣe dáadáa, tí ń sáré, tí ń lépa, èmi náà fẹ́ ní, mo fẹ́ ní, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀, mo fẹ́ sígbá. Tó bá rí kinní kẹ́ báyìí, àti jẹun ó sì jẹ́ ṣòro pé à èmi náà sáfẹ́ ṣì kẹ́ báyìí, ọ̀kẹ́ ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ́ẹ̀, òun lẹni tó ń rí owó tí ò síríọ̀sì, owó tó yẹ kí òun fi ṣe dáadáa, yóò fi fún gbẹ̀ mú ọtí ni. Gbogbo orú agbọ́nrin yòówù tó lè wà nínú ayé, tẹ̀fírú nẹ̀mí ni.
تفرون منه فإنه ملاقيكم.
Aṣọ tó ń wọ̀, ẹjọ́ ń sùn àti kú ni. Oúnjẹ tó ń jẹ, ẹjọ́ ń jẹ àti kú ni. Ìwọ àtìyàwó rẹ, ẹjọ́ rìn àti kú ni. Mọ́tò tó gùn, ikú lòun náà. Ilé tó kọ́, ikú lòun náà. Ẹja wo ẹ̀kọ́.
إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Arákùnrin tó fayé lẹ̀ yìí, ó lójú orílẹ̀-èdè tí ò gun pléènì dé, àfáà. Ó ti gun pléènì lọ Amẹ́ríkà, ó ti gun pléènì lọ àìmọye ìlú, pléènì ò sì jábọ́ kó fayé lẹ̀.
فإنه ملاقيكم.
Arákùnrin yìí, ó ní àìmọye mọ́tò lọ́lọ́run jogún fún tí fi ń sọlá, tí ń gbé mọ́tò travel fún rẹ̀, kò ṣe parẹ́.
Mùlákíkún.
Mùlákíkún.
Àìmọye nǹkan ní nǹkan tó lé tí ó pè à bẹ́ẹ̀ bá ṣe nǹkan yìí yóò parẹ́, yóò ṣe, yóò sì mérí bọ́ mẹ́.
Fa'innahu mulaqikum.
Ó sì yọ̀ ṣubú léwẹ̀, ó sì bọ́ sálì kìyàmà.
Summa turadduna ila alimil ghaibi wash-shahada.
Ọ̀rọ̀ kú kọjá pé àwọn ọmọ yẹn ń sáré kéré àfáà. Ẹni tí ó síríọ̀sì ó kú, ẹni tí ò síríọ̀sì ó kú. Ìwọ ni kò mọ fẹ́ sínú ayé sí lóhun kó lè bọ́ lọ́wọ́ ọba dáadáa. Èyí jẹ́ àdéhùn ta kò júnú ayé ni pé kò sẹ́ni ọmọ ìgbà tó dá. Àsìkò tárákùnrin yìí tó bá Ọlọ́run ṣàdéhùn, gbogbo ohun tí ẹ sì mọ́ ṣe láyé iná lọ́lọ́run fún. Tó bá jẹ́ pé kéèyàn olókìkí ni, Ọlọ́run fún olókìkí. Tó bá jẹ́ kéèyàn oní mímọ̀ ni, Ọlọ́run fún ní mímọ̀. Tó bá jẹ́ kéèyàn oní làákàyè ni, Ọlọ́run fún làákàyè. Tó bá jẹ́ pé kéèyàn ọ̀dà ni, ọ̀dà. Fàyín náà ó mú láàkì.
Fa'innahu mulaqikum.
Bí wọn náà ṣe ń wò mí, tó ń gbọ́ mi, báyé ṣe ń dùn mọ́ tó wá ọgbẹ́ mọ́yà yìí, tú kára àwọn èèyàn lọ́wọ́.
Thumma turadduna ila alimil ghaibi wash-shahada.
Kánú àwọn àfọ́ Ọlọ́run, àfọ́ àṣàlàyé pé ẹ̀rù kú ọ̀bà òun, ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn òun lọ́bà òun. Bí ẹ bá kú lónìí tó wó pówó yìí, ọmọ bó ṣe fẹ́ máléjì ẹ̀, tó bá ti kú ọ̀ láyé, kò sí yọ káwọn yẹn pẹ̀lú máléjì. Ilé tó ọkọ́ tó wó pé bá ń torí àwọn ọmọ rẹ wọ́n tà, ọkọ̀ tó lò látijọ́ tí ẹrú Ọlọ́run ti fayé lẹ̀, múṣkílò ti mọ̀ ṣẹlẹ̀. Fàyín náà hóm.
Fa'innahu mulaqikum.
Ilé iṣẹ́ rẹ̀ tó ń torí ẹ̀ tó àwọn èèyàn lè mọ̀ tó pààyàn torí ẹ̀ lórí, tó bá ti pọ̀ tọ̀ làwọn tí wọ́n kọ̀ǹtúrò rẹ̀.
Fa'innahu mulaqikum.
Aláìsí fayé lẹ̀, àìmọye dúkìá ló ní, kọ̀sẹ́ ni ọmọ bẹ̀.
Fa'innahu mulaqikum.
Ó nílẹ̀ nìbàdàn, kọ̀sẹ́ ni ọmọ bẹ̀.
Fa'innahu mulaqikum.
Ó nílẹ̀ lẹ́kọ̀ọ́, kọ̀sẹ́ ni ọmọ bẹ̀.
Fa'innahu mulaqikum.
Ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìyẹn lẹ̀dá gbọ́dọ̀ mọ́ ọ̀rọ̀ súnmọ́
Thumma turadduna ila alimil ghaibi wash-shahada.
Ọlọ́run bá lásìkò ń bọ̀ tó jẹ́ gbogbo ohun tẹ́ ṣe láyé, gbogbo wà tó wù, ìrìn tó wọ́n nìkẹ́ ló ṣiṣẹ́ owó, gbogbo èèyàn ní ọjà àǹfààní ẹ̀, bọ́ sáhun láyé, bọ́ sáhun tó bá kún bí àwọn ẹni ẹlẹ́ni náà ní òní.
Thumma turadduna ila alimil ghaibi wash-shahada.
Gbogbo ilé ó lé tó ń rà tó fi ń dára tó wù àwọn ọ̀kẹ́ wọ́n rà lọ́wọ́ àwọn ọmọ tiẹ̀ náà.
Alimil ghaibi wash-shahadati.
Àmọ́ wọn ló ṣèṣirò rẹ̀ níwájú Ọlọ́run. Gbogbo ohun tó bá ṣe, àfáà ó ṣèṣirò rẹ̀.
Fayunabbi'ukum bima kuntum ta'malun.
Bẹ́ẹ̀ dá ṣe kú ní kékeré, Ọlọ́run fún kálukú nírò. Àìmọye lómi tó ẹgbẹ́ tó bá dàgbà gẹ́rà dáadáa lọ́rọ̀ rẹ̀ ó padà já sí. Ibi Ọlọ́run bá ti lóhun parí ọ̀rọ̀ sí, ẹjá gbà fọlọ́run lórí ẹ̀. Gbogbo àtàjẹ́ mọ̀lẹ́bí Múfì Àfọlábí, ẹjá fọ̀rọ̀ wálẹ̀ fọlọ́run. Torí pé irú ọ̀fọ̀ yìí, àfáà odidi ògúnlẹ́gbòǹgbò nínú ìdílé ló wò yìí. Kọ́dà Nàìjíríà gẹ́mọ̀ pé yẹn lọ. Ìwọ́n tó ń fẹnu ẹ sọ kátàkátà nínú ìdílé rẹ̀, wọn ọmọ pọ̀ ń bẹ. Wọn ọmọ ẹlòmíì ládùúgbò ibi tó wà. Àfáà bí èèyàn ńlá bá wá kú, èèyàn gbọ́dọ̀ tara torí pé ikú tó pa òun náà ní ọ̀pá òun náà ìjọkẹ̀. Làfáà fi ní ìgbà tí ikú táwọn ń sọ̀rọ̀ rẹ̀ yìí bí ṣe mọ́ ń pààyàn tó fi mọ̀ pé ọ̀rọ̀ kú kọjá pé mo lágbá ọba mọ̀ wẹgbẹ́ ayé mọ́ kó wẹgbẹ́ wèrè lásìkò bá tó ó fàyè lẹ̀ náà. Alukurani ní ìsábàlà gátìlì hùlẹ̀kúmà.
Kàlá balagat iza balagat taraqiya.
Àfáà mọ̀só.
Wakila man raq wa zanna annahu al-firaq.
Àfáà ìsábàlà ẹ́
Iza balagat taraqiya.
Ìgbà tí ẹ̀mí tó bá dé erúkún, ẹ̀mí tẹ́mi bá fẹ́ kú lára, erúkún ní ọ̀kọ̀ọ̀kọ́ dé, ohun tí ń jẹ́ erúkún ò ní ṣiṣẹ́ mọ́.
Kalla iza balagat taraqiya.
Àfáà nígbà tí ẹ̀mí bá dé gògóńgò tó bá dé ọ̀ràn, àfáà tó jẹ́ pé ó ti fi erúkún lẹ̀, ó ti fi ọwọ́ lẹ̀, ó ti fi kún lẹ̀, ó ti fi gbogbo òsàlẹ̀ lẹ̀, àfáà gbogbo àwọn ní ti kú ọ̀rẹ́dì. Nígbà tó wá dé gògóńgò báyìí, wàkílà máa rọ
Wakila man raq.
Ẹlòmíà pé lábẹ́já sí akùtù ẹbẹ yẹn, ọ̀rọ̀ kú kọjá bẹ́ẹ̀.
Kila man raq.
Bí kú bá ti dé, gbogbo olúgbòhùn rẹ tó ní ní ó fail. Wàkílà máa rọ kí.
Wakila man raq.
Gbogbo ẹgbẹ́ ayé tọwọ̀ yóò fail.
Kila man raq.
Ìsinmi lóní tí ń jẹ́ ni yóò fail.
Kila man raq.
Agbára kọ̀ọ̀kan ló ní tóun fi ń dára tóun wọ́n ránṣẹ́ gbogbo ìgbà gbogbo ó fail.
Wa zanna annahu al-firaq.
Wàkílà máa rọ́ kí gbogbo àwọn tó jọmọ́ ìrìn dókítà ayé wọ́n wádìí pé àà kí ló ṣẹlẹ̀, afẹ́rí lulẹ̀ láṣẹṣẹ á di wàhálà báyìí. Sówó lápẹ́ òsí ni Ibi ẹ bá fẹ́ gbé ọya tó bá jọmọ́ rówó, ibi ẹ bá fẹ́ gbé mi lọ, gbé mi lọ bẹ̀. Ọlọ́run ní.
وقيل من راق.
Àfáà, gbogbo àwọn ológun ayé, wàkílà máa rọ kí wọ́n ṣe é tì.
وظن أنه الفراق.
Àmẹ́ni fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yóò ti mọ̀ pé òpin ya ti tẹ́ lónìí.
والتفت الساق بالساق.
Wàsọ́nà àná olè fìràkì, yóò ti mọ̀ pé oúnjẹ jíjẹ dópin lónìí.
ظن أنه الفراق.
Aṣọ tí wọ́n dópin lónìí, ìyàwó tí ìfẹ́ dópin lónìí, àrà tí ìdá dópin lónìí, inú yàrá yìí ní ṣùbẹ̀ má.
والتفت الساق بالساق.
Ọlọ́run lẹ́yìn màláìkà, ẹ mọ́ fi kún méjèèjì, ẹ mọ́ fi lọ ara wọn.
إلى ربك يومئذ المساق.
Àfáà, ẹrú Ọlọ́run ọba yọ́ lọ pàdé Ọlọ́run ọba. Fàlá sọ́là.
فلا صدق ولا صلى.
Ìwà bẹnu ẹ̀ tó ẹgbẹ́ bó ṣe lo gbogbo ayé tó ní gbogbo dúkìá tó láyé tó sí gbogbo ẹ̀ táyé mọ́ tó.
لا صدق.
Ẹlòmí ò sòdodo rí.
ولا صلى.
Ẹlòmí ò kírun, kò sí lọ́wọ́n ọba rí.
ولكن كذب وتولى.
Tí wọ́n bá ń sọ pé tọ́lọ́wọ́n ọba, tọ́lọ́wọ́n ọba, yóò pè ní irọ́ ni. Tó jẹ́ pé ìwọ náà tó ń bẹnu ayé lónìí, píra rẹ padà. Ikú yìí sọ fún yẹn pé ń bọ́ o. Àfúnláìkẹ́yìn tafakkar qabla an tandam.
تفكر قبل أن تندم.
Gbogbo àwa náà, àtẹ̀mí tí ń sọ̀rọ̀, àti wọ́n tó ń gbọ́, àti gbogbo ẹni tẹ́ jẹ́ oníṣíátà, tẹ́ jẹ́ òṣèré, tó jẹ́ pé kálukú náà ń sáré pé mo fẹ́ hẹ̀, mo fẹ́ jẹ́, ẹlòmíì tún fẹ́ ṣe Ọlọ́run tún fi ń ṣàwàdà. Tafakkar.
تفكر.
Àbá ní ronú.
قبل أن تندم.
Síwájú kó tó kábàámọ̀, kò sẹ́ni tí bẹ̀rẹ̀ tí ò ní kábàámọ̀. Àbámọ̀ rẹ̀ bẹ.
فإنك ميت فاعلم.
Àbámọ̀ rẹ̀ ń bẹ, àbámọ̀ bùn bẹ. Fàyínàkà májètò.
فاعلم.
Àfáà nítorí kù ní ọpọlọ mọ́ ọfà yìí lẹ́njọ́ kẹ̀.
ولا تغتر بدنيا.
Gbogbo wa náà, ẹ mọ́jà gbàtẹ̀jẹ́ lórí ayé mọ́, ẹ mọ́jà yọ tẹ̀wájẹ́ àtòhun tá a kójọ àtàwọn tá à ń kójọ àtẹ̀jọ́ kẹ̀.
فإن صحيح يسقم.
Ẹ̀rádẹ́ ò tí ń bẹ láyé bẹ́ẹ̀ bá lálàáfíà kó lálàáfíà títí títí, yọ padà dá láàárẹ̀ ìjọ kẹ̀ náà ni.
وإن جديدا يبلى.
Gbogbo ilé tó bá ti tún, gbogbo ọlọ́mọge tó fáyìn, tó bá yá yóò gbó. Wàyí náà jẹ̀dí dà á.
يبلى.
Ilé tó kọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ayé ò gbé bẹ̀ mọ́.
وإن جديدا يبلى.
Ilé iṣẹ́ tábíọ́lá kọ́ tí gbogbo ayé fi ń tọrọ, ayé ò ló bẹ̀ mọ́.
وإن شبابا يهرم.
Wàyí náà jẹ̀dí dà á yẹ́búlá.
وإن جديدا يبلى.
Àfà, ọkọ̀ táwọn èèyàn lò lánàá, bí ẹ̀ bá rà lónìí, wọ́n mọ̀ fún òní kíyàn kù nẹ́wó.
وإن جديدا يبلى.
Gbogbo nǹkan tó bá ti tún láyé yọ padà gbóná ẹni.
وإن شبابا يهرم.
Ẹ̀rí gẹ, gbogbo ọ̀dọ́ tó ń ṣe tó ń dára tó wọ̀, mo lè gùnkè, mo lè sọ, ọ padà dogbóńjọ kẹ́nẹ̀ ni.
وإن نعيما يفنى.
Gbogbo ìgbádùn ayé, tó bá dàgbà, tọwọ́ 40, tọwọ́ 70, tọwọ́ 100, tọwọ́ 150, nàìmù ha.
يفنى.
Àfà, gbogbo ohun tó ń jẹ ni yóò kó lẹ́nu rẹ, gbogbo ọ padà tẹ́lẹ̀ ni.
أدرك نعيما أرام.
Gbogbo ohun tó jọmọ́ ìrìn ìgbádùn ayé pátá yóò padà di kíkorò lára rẹ náà ni.
ومن هذا الذي يبقى.
Ta lẹni tí wọ́n rí nínú ayé yìí tí ń bẹ, tí ń lọlá, tó ṣẹ́kù nínú ayé?
على الحداثة يسلم.
Àbí ta ní ń bẹ láyé tó bọ́ nínú ìdààmú náà gbà? Àtọkùnrin àtobìnrin, àfà, olòṣì ń pariwo, olówó ń pariwo, alágbára ń pariwo, ọ̀lẹ ń pariwo, ẹni onílàákàyè gẹ́ ń pariwo, kò sẹ́ni tó bọ́nà fìtínà nínú ayé.
رأيت الناس أتباعا.
Àfà ní ẹ̀wá rí àwọn èèyàn lónìí lónìí, wọn ò tẹ̀lé tọ́lọ́run ọba mọ́, wọn ò sí lọ́run ọba mọ́, wọn ò kírun mọ́, wọn ò gbà fọ́lọ́run ọba mọ́, àtìbá àn lì sí.
رأيت الناس أتباعا.
Àfà ní báwọn èèyàn ṣe ń kú tó ní ẹ̀rí ohun táwọn èèyàn ń tẹ̀lé.
لذي دينار ودرهم.
Owó là ń wá kí nísìn, àtọmọdé àtàgbà, owó là ń wá kí àwọn Ọlọ́run ọba mọ́.
رأيت الناس أتباعا لذي دينار ودرهم.
Àfà, gbogbo ẹni tó bá fẹ́ rìn lọ́wọ́ mọ́jọ́ dọ̀la o.
إن شاء الله.
Gbogbo ẹni tó bá fẹ́ ṣàánú mọ́jọ́ dọ̀la o. Gbogbo dópin tó bá fẹ́ fún àwọn ọmọ rẹ mọ́jọ́ dọ̀la o.
Allah.
Gbogbo àníyàn tí bá ń wù ọ lọ́kẹ̀pọ̀ fẹ́ sin lọ́hùn mọ́sọ̀ dọ̀la o. Tọrọ la tó ro gbogbo ìtọrọ àforíjì tó fẹ́ tọrọ àforíjì mọ́jọ́ dọ̀la o. Tọrọ la tá à ń sọ ni ó lè pẹ́ láàrin ká díjú ká lajú, ẹlẹ́yìn lè tún kẹ́ rẹ̀. Gbogbo wa náà tá à ń gbọ́ wa, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run dákun, irú àdẹ́wò báyìí dákun bá a ṣẹ mọ́ bí Ọlọ́run.
Àmín.
Wọ́n ti já fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Àwọn bàbá tí wọ́n nílé iṣẹ́ yìí, Ọlọ́run jí kẹ́mi wọ́n gùn fún wa.
Àmín.
Gbogbo wọn ṣiṣẹ́ ẹ̀bẹ̀, Ọlọ́run bá a dó tì wọ́n.
Àmín.
Ọlọ́run sẹ́lá Ànábì Muhammad.
Sallallahu alaihi
Subhana rabbika.